Lórí ìṣẹ̀lẹ̀ abàmì Ìbàdàn, èyí lohun tí Tinubu gbọ́dọ̀ ṣe fún wa o. Gẹ́gẹ́ bí nǹkan tiwa ti ṣe máa ń rí ní Nàìjíríà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbàdàn yìí ti wáyé, ó ti lọ. Ọ̀rọ̀ ti di tẹni tó kàn ló mọ̀. Àwọn ayé ti gbàgbé, kálukú ti ń báṣẹ́ ẹ̀ lọ. Ìjọba ti jókòó, wọ́n ti máwọn iṣẹ́ míì ṣe. Nítorí ẹyọ̀kan péré ìṣẹ̀lẹ̀ Ìbàdàn yìí nú ẹgbàágbèje iṣẹ́ tó kọ́wọ́ àwọn gómìnà wa. Èyí tó burú ń bẹ̀ ni pé àwọn àṣebàjẹ́ wọ̀nyí, àwọn tó fayédèrú okòòwò tí wọ́n ń ṣe gbẹ̀mí àwọn èèyàn tí ò sẹ́ni tó mọyì ẹ̀, tí wọ́n bà dúkìá rẹpẹtẹ jẹ́, tí wọ́n séèyàn púpọ̀ dá láàárẹ̀ ọkàn àtàláàárẹ̀ ara, kínní kan ò ní í ṣe wọ́n o. Pátápínrẹ́ wọn ò kúrò ládùúgbò Bódìjà, wọn ò tún gba bòmíì lọ ni, wọn ó sì máa ṣiṣẹ́ aburú náà lọ. Ìyà kan lè má jẹ wọ́n pàápàá bí wọ́n bá ti julẹ̀ fáwọn agbẹ̀yìnbẹbọjẹ́ tó wà nílé iṣẹ́ ìjọba gbogbo, bóyá ìjọba ìpínlẹ̀ tàbí tìjọba àpapọ̀. Níbẹ̀ ni pinpin pínpín sí. Ṣùgbọ́n ṣé báyìí la ó ṣe máa bá Nàìjíríà lọ ni? Àwọn ohun tó ń farú ìwà àbàjẹ́ yìí kò ju bíjọba àpapọ̀ ṣe ra kàkà máwọn ohun ìní ẹlòmíín tí wọ́n ṣà ń fẹ́ kí gbogbo ohun táwọn ìpínlẹ̀ ní Nàìjíríà bá ní jẹ́ tìjọba àpapọ̀, kí wọ́n lè máa pín fẹ́ni tó bá wù wọ́n nìkan àtẹni tí wọ́n bá fẹ́. Kò sì sẹ́ni tó wà nídìí ìjọba àpapọ̀ tá à ń wí ìjà àwọn Haúsá Fúlàní lọ. Àwọn ọ̀ràn yìí níṣòro tá a ní, gbogbo ohun tó sì ń ṣẹlẹ̀ sí wa láì dáa yìí látọ̀dọ̀ wọn ni. Lóhun tá a sì ń pè ní Nàìjíríà lásìkò tá a wà yìí, àwọn ẹ̀yà náà ṣoore fún wa, wọ́n ń dákún ṣòro yòówù tá a bá ní ni. Kí lára Mali ìbá wa ṣe ń gbòòrò Ìbàdàn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní mọ̀? Kí lára Senegal, ará Gambia bá wa ṣe ń bàdàn tí wọn ò sì ní gbàṣẹ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ wọn? Ohun tíjọba àpapọ̀ ṣe nìyí, ohun tó sì fa wàhálà Ìbàdàn yìí nìyẹn. Ìjọba àpapọ̀ ló ń fáwọn èèyàn yìí ní láńsẹ̀ǹsì láti máa wa kùsà, ìyẹn láti máa wa góòlù àtàwọn àlùmọ́ọ́nì míì tó wà nulẹ̀. Àwọn yìí kì í ṣoore fágbègbè tí wọ́n bá wọ̀, wọ́n máa ń babẹ̀ jẹ́ ni. Bílíọ̀nù owó dọ́là làwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kó jáde látibẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣèjọba ò mọ̀, nítorí wọn ò láṣẹ kankan lórí wọn. Tí wọ́n bá ti fẹ́ gbàwé àṣẹ láti máa walẹ̀ onílẹ̀ yìí, ọ̀dọ̀ ìjọba àpapọ̀ ni wọ́n ń lọ. Tó bá sì ti jẹ́ bí ará Niger, Mali, Gambia tàbí Senegal, lójú ẹsẹ̀ wọn ò fún wọn ìwé àṣẹ náà, tí wọ́n sì lọ sílùú tí wọ́n bá fẹ́. Wọ́n pọ̀ káàkiri ilẹ̀ Nàìjíríà, àwọn ni wọ́n sì ń ka burú bá wa. Tí wọ́n bá ti dórí ilẹ̀ kan ni wọ́n ó láṣẹ ìjọba àpapọ̀ láti gbalẹ̀ náà, tí wọ́n ó sọ pé lẹ̀ ìjọba àpapọ̀ ni. Àwọn sì ti gbàgbára látọ̀dọ̀ wọn, kò sì sẹ́nìkan tó lè dá wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ó gbọ́ ọlọ́pàá tí ó máa ṣọ́ wọn, tí ó sì máa halẹ̀ máwọn èèyàn àdúgbò náà. Wọ́n ó gbà wọn tọ́ọ̀gì tí ó máa là wọn tó bá fẹ́ dí wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ wọn ò mú rere wá o. Aburú wọn mú wá báwọn èèyàn ìpínlẹ̀ náà àtàgbègbè rẹ̀. Àwọn tí wọ́n bá Ìbàdàn jẹ́ yìí, wọ́n kó bọ́ǹbù sínú ilé. Eléyìí ò bófin mu, kì í ṣohun tẹ́nikẹ́ni gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n ta ni ó dí wọn lọ́wọ́? Àbí ta ni ó sọ pé yín bàbá ló ṣàrà? Nígbà tí ò sẹ́ni tí ó pabì fún wa ń jọ́ 16, ṣ'Olúbàdàn ni ó dí wọn lọ́wọ́ ni àbí baálé àgbègbè? Àbọ̀bá abi tí wọ́n ti ń fi bọ́ǹbù wọ̀nyí balẹ̀ jẹ́ kiri tí wọ́n láwọn ń wa góòlù. Nídìí èyí, aburú tó ṣẹlẹ̀ sí wa ń bàdàn, ìjọba àpapọ̀ Nàìjíríà ló fà á. Ìjọba àpapọ̀ ló fààyè gba àwọn àjòjì tí wọ́n fún wọn lágbára lórí àwọn gómìnà tó nípìnlẹ̀, tí wọ́n lágbára jọba tó nílùú ẹ̀ lọ, tí wọ́n ń kóre gbogbo tó wà nù ilẹ̀ lọ láì fáwọn tí wọ́n ní kinní kan. Òòṣà bó ò bá lè gbè mí, ṣe mí bó o ti bá mi, bọ́wọ́ ò bá ṣe é san, èèyàn lè karù. Ètò tíjọba àpapọ̀ ní fáwọn ìpínlẹ̀ lórí góòlù wíwà àtàwọn ohun àlùmọ́ọ́nì míì, kí Tinubu ṣètò àyípadà òfin yìí kíákíá. Oore kan tó lè ṣe fún wa láti gbẹ̀san ìwà àbàjẹ́ yìí rèé àti láti fòpin sírú ẹ̀ tí ó sì ní í ṣẹlẹ̀ mọ́ láéláé. Ẹni tó bá jẹ́ṣẹ́ àwa góòlù níṣẹ́, kò sóhun tó burú nù yẹn. Kíjọba àpapọ̀ jáwọ́ nù ìwé àṣẹ tí ó máa fi ṣiṣẹ́. Ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ ní kí wọ́n ti máa gbàwé àṣẹ. Àwọn náà ní kí wọ́n sì máa sanwó orí tó bá yọ̀ǹdì iṣẹ́ ọ̀hún fún. Kíjọba ìpínlẹ̀ sì ṣètò láti máa sìn tó bá kàn jọba àpapọ̀ fún wọn. Nítorí pé ìjọba àpapọ̀ ló ń fún wọn ní láísẹ̀nsì ni wọ́n fi ń káwọn Fúlàní àjòjì, àwọn Fúlàní Niger, Mali, Gambia, Senegal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wá. Kí Tinubu bá wa fòpin síyẹn, kíjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan láṣẹ lórí ohun tó bá ń jáde nípínlẹ̀ wọn. Bí Tinubu bá ṣe léyìí fún wa, àlàáfíà ni ó padà jẹ́ fún wa nílẹ̀ Yorùbá lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni yóò sì jẹ́sàn pàtàkì láti máa ṣèrántí àwọn tí wọ́n jókòó sílé wọn jẹ́ẹ́jẹ́ tí wọ́n fọrùn rọ́, àwọn tí wọ́n gbélé gbọfà láì rógun, tí wọ́n kúkú bọ́ǹbù láì jagun àfẹ̀míṣòfò, àwọn táwọn ará Mali àwa góòlù fìwà àìbìkítà wọn pa. Ohun tó lè tẹ́ wa lọ́rùn rèé o, kí Tinubu tètè ṣe é fún wa. Ó ṣojú mi kòró nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.